Deserves to die.
Ó ti yé mi, tí Ọlọ́run bá ti fi ọ̀tá èèyàn wọ̀n èèyàn, ó yẹ kéèyàn sá fún ni. You shut your mouth!
I don't understand. Ṣó ní nǹkan tí mo ṣe fún yín ni? Tí n bá ṣe yìí, ṣe bẹ́ẹ̀ dẹ̀ máa sọ fún mi pé nǹkan báyìí ló ṣe òrìjẹra. Mo dẹ̀ máa apologize. Majority carries the vote.
Exactly.
Àwa méjì ni àṣemọ́. Ìwọ nìkan ṣáà ń sọ pé ìrànlọ́wọ́ wa ń bọ̀ ń bíbá ibi ọkọ̀gàn. Kí ló ṣẹlẹ̀?
Ẹni tó bá jẹ fún òun lára máa ń fún.
Bóun bá wà tí ò bá bọ̀wọ̀ fọ́kọ ẹ̀, àdánwò ni fún. Yàtọ̀ sí pé òun nìkan, ó tún ń gbin nǹkan burúkú sílẹ̀ fáwọn ọmọ ni.
Daddy, tá a bá mú ìdẹ̀ra wá síbí ìgbà everything máa níyànjú.
Sórí tá a bá fi lè kúrò ń bíbà, nǹkan tí a máa fi ojú ìdẹ̀ra hàn, èmi in particular máa jẹ́ kó yé páyé òpin méjì.
Ó máa gbà. Stop it right there. Kí ló mean pẹ̀lú pé o tí jẹun àbí pé mi ìdáná sílẹ̀ fún ẹ? What do you mean? Òun ló jókòó síbí báyìí tó ń ka newspaper. Kò sí nǹkan tó fẹ́ nínú freezer tí ò sí ń bẹ̀ náà. Àtàtà àti tomatoes, everything wà ń bẹ̀. A dẹ̀ ní food stuff sílé. So what are you saying? Ìdílé ló máa kúrò nídìí newspaper yìí tó máa bọ́ sí kitchen tó máa sóúnjẹ fúnra rẹ̀.